Ẹ ǹlẹ́ onílé yìí o, ṣé dáadáa ni mo bá yín? Ẹ kú nílà kára lé, ẹ rè wá là kéré ọ̀nà. Bí wúrẹ́ ilé bá wọlé tí ọ̀bá kára lé ọ̀dẹ̀rùn àmúso. Àgùntàn bọ̀lọ̀jọ̀ tó wọlé tí ọ̀kágò ọ̀dẹ̀rùn àmúṣe lọ́bẹ̀. Ọmọ ènìyàn tó já wọlé tí ọ̀ká nìkan ọ̀dẹ̀rùn olùwọ̀. Ìṣẹ̀dá àwọn ò ní gbàbọ̀dẹ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé o. Gbogbo ẹ̀yin ìyálọ́jà, mo kí yín. Bọ́ọ̀lù ẹ̀yin ìyálọ́jà tẹ wà ń dùn mọ́ta bọ́ọ̀ lójú ọjọ́ ọ̀dẹ̀ ọ̀dà bí ìyá oníkọ́kọ́rọ́, ìyá aláǹkárá, mo kí gbogbo yín o. Gbogbo ẹ̀yin ìyá wa lọ́sọ̀dì, gbogbo yín mo kí. Ẹ̀yin ará àtọpá, bọ́ọ̀ lọ́jọ́ ajé. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yin ìyá wa lórílẹ̀‐èdè Burkina Faso àtẹ̀yin ìyá wa lórílẹ̀‐èdè Côte d'Ivoire tẹ́ èdè Togo, gbogbo yín mo kí o. Á dára fún gbogbo wa o. Ọyẹ wá nǹkan kan fìdílé tàbí kan fìdílé nǹkan, ẹja kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ tá a fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀ yìí, àwọn àgbàlagbà wọ́n ní ọgbọ́n àtinúdá tí wọ́n máa dá tó pé tí wọ́n bá kọ́ ilé àbí wọ́n bá ní dúkìá síbì kan, èèwọ̀ ni olè ò ní lè wọbẹ̀. Ààbò tó péye yóò sì wà lórí rẹ̀. Àwọn ẹlẹ́mìí òkùnkùn gan ò ní ráyè wọbẹ̀. Àwọn ẹlẹ́mìí àtakò wọn ò ní ráyè wọbẹ̀. Ẹwà ẹwà kọ́gbọ́n. Ẹ mú gègé yín kẹ́ fìdílé nǹkan àbí kẹ́ wá nǹkan kẹ́ fìdílé, kẹ́ jẹ́ ká sẹnu kẹ́mú. Ẹ bá mi wá egbòogi àbò, ẹ wà á lọ́pọ̀lọpọ̀. Ẹ má rà á lórí igbá o, ẹ lọ wà á ni. Odidi ẹyẹ ìlú yìí tó pé pérépéré, ó dinú agbada. Àkàrà àjẹ́ tó pọ̀ lọ́pọ̀lọpọ̀, ẹ kó lé èso àkàrà àjẹ́, ewé àkàrà àjẹ́, egbò àkàrà àjẹ́, ẹwà ẹ kó lé lórí. Àrá ọ̀pẹ, àrá ọ̀pẹ, ẹwà lọ́pọ̀lọpọ̀, ẹ kó lé lórí. Okùn tí wọ́n fi di igi wálé látoko tí wọ́n wá jugi náà lẹ̀ tí wọ́n já okùn tí wọ́n fi di igi wálé látoko, ẹ tọ́jú rẹ̀ kẹ́kọ̀ọ́ sí. Èyíkéyìí okùn ní o, àtàwọn nǹkan kan, àtàwọn nǹkan kan, àtàwọn nǹkan kan. Tí a bá parí iṣẹ́ náà tán, tá a jó tán, á mìíràn gbé rẹ̀ pọ̀ mọ́ iyọ̀ àtoyin. Tó bá jẹ́ pé ilẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́ ni, orí foundation tí wọ́n là kalẹ̀ lọ, orí rẹ̀ láàṣẹ wọ́n kan kéré rẹ̀ papọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ilé tí wọ́n ti kọ́ ni, orígun mẹ́rin ilé náà láàrí mọ́ káàkiri. Gbogbo àwọn nǹkan kan, àwọn nǹkan kan tó wà nù rẹ̀ tá a bá wà tó pé ó ti lè gbé ògùn ti pé. Ìwọ tó bá fẹ́ iṣẹ́ yìí, ẹ kàn sí Lukman ọmọ Ẹ̀ẹ́dàrẹ́, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ kàn sí Lukman ọmọ Ẹ̀ẹ́dàrẹ́, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà ọ̀lẹ́ lè fi kàn sí mi tá a bá yín ṣe é. A kì í ṣe é kalẹ̀ o. Tẹ bá bẹ̀ wá là á bá yín ṣe é lódìdí o. Òkè òkun lẹ́wà ní ìgbèrí ọ̀sà lẹ́wà ní a bá yín ṣe é. Ǹjẹ́ gbọ́? Ọyọ mú nọ́mbà yẹn mọ́dọ̀ +2348032983298. Nọ́mbà yìí òun ní hotline mi. Tẹ́ bá ti pè é tí ọ̀lọ́ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ̀. Ṣùgbọ́n oṣù kẹta yìí tó bá ti parí, màá kó lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ pàdé mi ní orílẹ̀‐èdè Côte d'Ivoire bí tẹ́ ti pàdé mi nìyẹn. Ẹ jẹ́ fún yín ní nọ́mbà orílẹ̀‐èdè Benin, +229 +229 0154651928. Ọ̀gbọ́n dáadáa, +229 0154651928. Adára fún wa. Òkè ọ̀kúnlẹ̀ wà ní ìgbèrú ọ̀sàlẹ̀ wà ní èyíkéyìí iṣẹ́ tẹ́ bá bẹ̀ wá, tẹ́ bá bẹ́ẹ̀ fi DHL gbé, àbáyé gbé o. Mọ́tò lẹ́fẹ́ fi gbé, àbáyé fi gbé o. Adára fún gbogbo wa o. Yẹ́yẹ gbogbo wa o, kò ní yẹ lẹ́ o. Wọ́n tọ́ bá fẹ́ join WhatsApp group wa, èyí wọ́n wọ bẹ̀ lọ́fẹ̀ẹ́, ọ wà tá a pè ní public group. Private group wà táwọn èèyàn ti ń béèrè ọ̀rọ̀ lóríṣiríṣi. Ìyẹn 10,000 lẹ́ẹ̀fi wọlé, ẹ sì máa san 10,000 lóṣooṣù. Ṣùgbọ́n láti Benin Republic, Àpò 5 sẹ́fà tí ṣe 5,000 sẹ́fà òun lẹ́ẹ̀fi wọlé. Ó ṣe jẹ́nu nù. A sì tún wá ti dá ilé ẹ̀kọ́ ìwé àtegbò lẹ̀ tẹ́ máa gba sàtífíkẹ́ẹ̀tì. A ṣẹ̀ṣẹ̀ ń kó ìyànjọ lọ́wọ́ ni. Tẹ́rọ bá ti pé, a kàn sí gbogbo ayé o. A dára fún gbogbo wa o. Yáyẹ wa kò ní yẹlẹ̀. Ẹ pàdé Lukman ọmọ Àyẹ́dàrẹ lórí YouTube. Ẹ̀yin ẹ̀sẹ̀ ti search fún Lukman Àyẹ́dàrẹ, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Oríṣiríṣi ọmọ ọ̀dọ̀ àgbà lọ́pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì o. Tẹ́ bá ti gbọ́ Lukman ọmọ Àyẹ́dàrẹ, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, èmi nìyẹn o. Ní ọ̀pápọ̀ o, ọ̀tọ̀ lọ́mọ ọ̀dọ̀ àgbà o, ọmọ ọ̀dọ̀ àgbà ọ̀tọ̀ ni o. Àyẹ́dàrẹ Lukman ọmọ ọ̀dọ̀ àgbà, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ rí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà níbi tí tèmi bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà lórí TikTok, ẹ bá mi pàdé ńbẹ̀. Ayẹ̀wá kò ní yẹ̀ lẹ́ o. Tí àwẹ̀ bá ti parí, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká pàdé nílùú Ìsẹ́yìn. Jọ́ 2 péré ni mo fẹ́ lò ńbẹ̀. Ìlú tí wọ́n ti bí mi nìyẹn o. Yáyẹ̀wá o, kò ní yẹ̀ lẹ́ o.
Òwúrọ̀